Ah, láyé láyé, ẹ má dánrú ẹ̀ wò, ẹ má dán wò láyé láyé, kò gbọdọ̀ ṣẹlẹ̀. A ò fẹ́ gbọ́. Àwọn ọmọ Yorùbá, ọwọ́ tẹ nà yẹn, a ò fẹ́ gbọ́. Ọwọ́ tẹ nà yẹn, a fẹ́ rí. Ẹ̀yin àti ta ni? Ah ah. À ń pé ọ̀rọ̀ ìlérí, ó máa láàrú nínú. Ah, tó bá lómi ló máa ṣẹja jiná mà nírọ̀ ni. Governor Ṣèyí Mákindé, ìyẹn ẹ̀yin náà lẹ́fẹ́ gbé ìgbésẹ̀ yìí. Ah, kò mà sẹ́ni tí ó lè change o. Kábíyèsí Elédùmarè, Ìgbòho lẹ fẹ́ ṣe ohun tó tó báyìí fún? Àwa ọmọ Yorùbá lẹ fẹ́ gbàbọ̀dè fún? Ah, ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí ẹ wá gbà, àṣírí ti tú. Ó jọ gàté, kò jọ gàté, n táwọn èèyàn ń sọ nípa yín, ẹ̀yin fún ara yín gan, ẹ ti wá ń gbé wà yìí lọ. Ó túmọ̀ sí pàwọ́ tí à ń sọ̀rọ̀ yín dáadáa online, tá à ń support yín, tá à ń ṣe gbogbo ẹ̀, ó túmọ̀ sí pé orí wa ò pé, àbí àmọ́ tá à ń ṣe. Àà, gẹ́gẹ́ bí chief security of Oyo State, ẹ mọ iye tí federal government ń fún yín ni fún security vote. Ẹ mówó yẹn, ẹ ń dà sápò, kò sẹ́ni tó ń bi yín. Àwọn ajínigbé, agbénipa, agbésùmọ̀mí, wọ́n ń wọnú Ọ̀yọ́ wá, wọ́n ń pa àwọn èèyàn wa, wọ́n ń pa ìyá wa, wọ́n ń pa bàbá wa, wọ́n ń pa àwọn àǹtí wa, wọ́n ń pa àwọn ẹ̀gbọ́n wa, wọ́n ń pa àwọn àbúrò wa, wọ́n ń pa àwọn ẹbí wa in general. Gẹ́gẹ́ bí aṣojú tá a rán pé kó lọ ṣojú wa níjọba, tẹ́ ẹ̀ represent wa as our governor, ẹ ò rí kankan ṣe sí. Ẹ fail ní gbogbo aspect of security. Àtúbà yín fa wàhálà, a sọ pé owó tẹ gbà kẹkólẹ̀, a sọ pé owó ti kíní kan kìnìkan, àbá yín jà sí kankan. Àwa rí ọ̀nà àbáyọ kan ṣoṣo tí bó ṣe ń pa wá yìí tó lè dúró, tó lè stop ẹ̀ forever. A rí ọ̀nà kan tí bó ṣe ń fi tipátipá bá àwọn èèyàn wa sùn, tó ń fi tipátipá tó fi ń jí wa gbé, tó ń gba ransom, wọ́n á gba ransom lórí ẹlòmíì, wọ́n á tún pa á. Ṣé ká sọ pé ní indus gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni, àbí báwo? Tẹ́ fi wò ṣùṣù, tẹ́ fi wò wí, tẹ́ fi dájú sọ ìlú ẹkùn àtolóyè Sunday Igboho, kí ló ṣe fún yín? Ọmọ Yorùbá, fẹ́yìn tẹ́ báyìí tí gbọ́, mo máa play ẹ̀ fún yín, evidence wà lọ́wọ́ mi. Governor Ṣèyí Mákindé, kí lẹ jẹ yó? Kí ló ń jó yín lọ́wọ́ tí ẹ̀ lè fi jólẹ̀? Tó yẹ jẹ́ governor, so tó yẹ jẹ́ governor, ẹ wá jẹ́ káwọn Fúlàní máa tì í pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀. Ṣẹ́yìn lè ti Sultan Sokoto bẹ́ẹ̀? Sultan Sokoto tó ń tì í gbọ́gbọ́gbọ́ yìí, ṣẹ́ lè tì í bẹ́ẹ̀? Èwo nú àwọn olórí burúkú tó ń pera ní Fúlàní kàbà ni ẹ lè tì gbọ́gbọ́ bẹ́ẹ̀ yẹn? Gbogbo àwa ọmọ Yorùbá, àwa indigene ilẹ̀ Yorùbá, we the Yorùbá people káàkiri gbogbo àgbáyé, a come together, a dẹ̀ yan olóyè Sunday Igboho láti máa support gbogbo ilẹ̀ Yorùbá, South West, kọ́ ẹ̀dí gbogbo security ilẹ̀ Yorùbá, tó rà mọ̀ pé àwọn ló kájú ẹ̀. Nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀, wọ́n sọ̀rọ̀ jáde pé tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ́fẹ̀ẹ́ ká wá àwọn ọmọ yìí o, àwọn lè wá àwọn ọmọ yẹn láwàárí, àwọn lè gbé wọn padà. Ẹ mà dáhùn. Kàkà kẹ́ dáhùn, ẹ ìṣẹ̀lẹ̀ kan yín àgbàdo sẹ́yìn gbá látijọ́ yìí. Ǹgbà tí gẹ́gẹ́ bí ọmọ ọkọ tí ò sọmọ àlè, àgbàrá ò sọ pé òun ò ní wọlé, onílé ní ò ní gbà. Tí ìdí bá bàjẹ́, tó ní ìdí ló máa dà. Gbogbo yín lẹ ní diplomatic passport, gbogbo yín lẹ ní visa all over the world. Gbogbo yín ni kò sí ìlú tẹ́ ẹ lè wọ̀ even without visa, tó máa dẹ̀ fún yín ní visa on arrival. Gbogbo yín lẹ, almost gbogbo yín lẹ ní private jet. Kí lẹ tún fẹ́? Governor Ṣèyí Mákindé, kí lẹ tún fẹ́? Kí ni Fúlàní fi ń tì í gbọ́gbọ́gbọ́? Ẹ dúró náà o, ṣé àwa lẹ jẹ governor lè ní àbí àwọn Fúlàní? Ẹ ká bí yín o.
Ó ti fẹ́ máa dàpọ̀ báyìí. Àwa lẹ jẹ gómìnà lẹ́nu àbáwọn Fúlàní tó ń gbé wa pa, tó ń jí wa gbé, tó ti fẹ́ máa dàbí ìpẹ́ tí ń support wọn báyìí. As the governor of the state, ó jẹ́ kẹ́ máa kọ sáárá sórí Sunday Igboho ni, ẹ kọ sáárá sí wọn. President Federal Republic of Nigeria, wọ́n appreciate olóyè Sunday Igboho iṣẹ́ tí wọ́n ń ṣe. Wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n rán ni sí wọn, wọ́n jẹ́ kó mọ̀ pé mo wà pẹ̀lú ẹ. Ẹ̀yin tẹ́ wá jẹ́ governor state wọn, ẹ wá ń gbógun tì wọ́n. Iṣẹ́ tẹ́ gbé fọ́lọ́pàá tí wọ́n rí ṣe, iṣẹ́ tẹ́ gbé fáwọn army tí wọ́n rí ṣe, iṣẹ́ tẹ́ gbé fún DSS tí wọ́n rí ṣe, kò dẹ̀ sí pé àwọn yẹn náà ò lè ṣe é, ṣùgbọ́n àwọn super power kan wà níbì kan tó jẹ́ pé táwọn guys tó bá ti ṣẹ́jú sí wọn báyìí, wọn ò bí ìyálà ìjà wọn dá, wọn ò lè ṣe anything mọ́, because military obey the last command ni. Tó bá gbébọn fún ẹ, tó bá wà lójú ogun, tó bá ní kó pa ìyá ẹ, gbọ́dọ̀ pa, because wọ́n assume pé anybody tó bá ti rí bẹ́ẹ̀ yẹn kò sí nínú níbi tí wọ́n ti ń táwọn èèyàn ti ń bá wọn jà, ọ̀tá wọn ni. Wọn bá identify ẹ̀ pé ìyá yìí is none of the business. Obey the last command. Ah, Gómìnà Ṣèyí Mákindé, ọwọ́ tẹ̀ ń yọ yìí, ẹ fẹ́ ṣe rí, ẹ fẹ́ fún ara yín gbogbo àwọn prophecy táwọn online prophet, online pastors táwa ò nígbàgbọ́ nínú wọn, àwọn prophecy tí wọ́n ń give, ẹ ti fẹ́ wá fọwọ́ ara yín jẹ́ kó wá sí ìmúṣẹ báyìí. Ẹ wo ṣùṣù, ẹ ní àwọn pé àwọn kan wọ́n ń fún àwọn èèyàn, àwọn Fúlàní ní ultimatum. Ṣé Ìgbòho lórúkọ ni? Ṣé olóyè Sunday Ìgbòho lọ bá wọn Kaduna lọ fún ọ ní ultimatum ni, àbọ̀ lọ bá wọn ní Sokoto, àbọ̀ lọ bá wọn ní Jigawa, àbí wọ́n lọ bá wọn ní yàrá tó ń gbé nílẹ̀ Yorùbá tó fún tí wọ́n fún wọn ní ultimatum? Ṣé ọ́fíìsì tí wọ́n ti ń ṣiṣẹ́ àbí ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ òòjọ́ wọn lolóyè Ìgbòho ti lọ bá wọn ni? Àbá Gómìnà Ṣèyí Mákindé, tẹ bá mọ̀rọ̀ sọ, ẹ rántí àwọn tó mọ̀ gbọ́. Ẹ lè máa wò pé níbo lọmọ yìí ti já wá, ọmọ kékeré eléyìí. Lóòótọ́ ọmọ kékeré ni mí, ṣùgbọ́n àwọn alálẹ̀ ló gbé àwa dìde. Kò dẹ̀ sẹ́ni táwa ò lè correct, kò sẹ́ni tá a lè pè sí àkíyèsí. Ìgbà tágùntàn mi ò bá jẹ lábẹ́ gẹ̀ẹ́sì, and we have freedom of speech. Mi ì tí sọ̀rọ̀ kan kọjá ẹnu mi. Gbogbo àwọn tẹ lọ àárẹ̀ ìjẹsẹ̀ gbogbo ẹ̀, òfò ọjọ́ kejì ọjà ni. Ṣé ká sọ pé ẹ fẹ́ jẹ́ ká ṣírí Ọ̀yọ́ park yẹn tú ni, àbí báwo? Kí ló wà níbẹ̀ tẹ́ ń cover, tẹ́ fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀? Ẹ sọ, ẹja gbọ́, ẹ sọ ká gbọ́. Ẹ declare curfew, ẹ ní oríṣiríṣi. Gbogbo àwọn ọmọ Yorùbá kàn ń wò yìí báyìí, wọ́n sunkún kẹ̀kẹ́ yìí náà wo ayé láwò rẹ́rìn. Governor, ẹ wò ó, kẹ́ báyìí kẹ́mi parọ́ fún yín o, ẹ ti ń ṣìṣe. Ọlọ́run gbọ́. Àwọn pásítọ̀ kan dẹ̀ ti sọ, wọ́n ní tó bá kù díẹ̀ kẹ́ lọ báyìí, pẹ́lẹ́yà lè máa fi kúrò bẹ́ẹ̀, nígbà pé ẹ̀sìn lè máa fi kúrò bẹ́ẹ̀. Nígbà tó dẹ̀ sọ, àwa ń gbàdúrà fún yín torí pé jẹ́ ní ta nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàndọ́kàn. Ṣùgbọ́n ohun tẹ́ wá ń ṣe nísìnyí, ó ti wá jẹ́ ká rí wípé ẹ ti ẹ̀ deserve love and like from us. Ah ah. Ṣé Yorùbá ni wọ́n fún ultimatum ni? Ṣé innocent person kan ni wọ́n fún ni? Olóyè Sunday Igboho sọ, wọ́n ní gbogbo ìwọ tó bá mọ̀ pé ajínigbé ni ẹ́, kidnapper ni ẹ́, iṣẹ́ ọwọ́ ẹ̀ wọ́n, fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Ẹ̀hẹ́n, ta ni ò lè sọ yẹn? Ṣé ok, kẹ́ ẹ sọ pé ìgò lè parọ́ àṣẹ yẹn? It's defence. Wọ́n try láti create defence kọ́ lè ráyè defend the family wọn and his properties. Ṣé bí ń pa Ìgbòho ni? Ṣé Fúlàní lè ya lé Ìgbòho ni? Fúlàní lè ya governor's office? Wọn ò lè ya lé Ìgbòho. Wọn bí yàrá wọn tó bẹ́ẹ̀, wọn tó bẹ́ẹ̀. Gbẹnu ni mo fi sọ. Ẹ̀yin tó yẹ kẹ́ máa fi Ìgbòho yangàn pé yá state mi o, àbúrò mi kan o, bí ẹ̀gbọ́n yín kan dẹ̀ ni, tàbí ká tẹ̀sọ́ pọ̀ ọ̀rẹ́ yín kan Ìgbòho o, Kò gba nonsense tó yẹ kínú yín máa dùn. Mo fi títóbi Ọlọ́run Olódùmarè fi ṣẹ̀rí fún yín. Ẹni tó jẹ́ media president Nnamdi Kanu, ó pè mí, ó ní, "Ha, ọmọ Yorùbá, a ò mọ iyì kan ta ní." Bọ̀bọ́ yẹn ó ń sọ, ó pè mí video call, ó dẹ̀ ń sunkún. Ó ní báwo ni Yorùbá ṣe dá tó, tó bá jẹ́ pé àwọn làwọn ní Sunday Igboho. Ó ní because àwa ọmọ Yorùbá tá a ní, a ò mọ value ẹ̀, a ò dẹ̀ mọ́ lò. Àwọn ò mind gan tó bá cross sọ́dọ̀ àwọn kó wá help àwọn pẹ̀lú àwọn strategies tí wọ́n ń lò tó dẹ̀ ń work. Ẹ mọ ok, látìgbà tó lè Sunday Igboho ti wọnú igbó reserve, ó dẹ̀ mélòó tó wá pààyàn tàbí tó wá jíyàn gbé ní Ọ̀yọ́ State? Not even Ọ̀yọ́ State, gbogbo South West, ó dẹ̀ mélòó? Gbogbo bí wọ́n jíyàn gbé yẹn, ó lọlẹ̀ wèmù lẹ́ẹ̀kan náà. Ṣé ẹ like bí àlàáfíà ṣe wà yìí? Ooo, security vote àbí kò ní jẹ́ kó gara mọ́. Ah, nígbà tí, oh my goodness, ẹ má ronú báyìí. Gbọgbọ́n sí Mákindé, ohun tó fẹ́ ṣe, ohun tó máa bu yín lọ́wọ́ ni. Ẹ fẹ́ sọ Ọ̀yọ́ State di protesting ground fún gbogbo ọmọ Yorùbá. Torí ẹ má ká parọ́ fún tẹ́ bá fi lè stop Ìrù Ẹkùn, tẹ́ jẹ́ kí Ìrù Ẹkùn operate mọ́, I swear to God Almighty that create heaven and earth, anybody tí Fúlàní bá tún ti pa, wọ́n á máa gbé wọn wá sí governor's office yín, kẹ́ bọ̀ wọ́n jẹ àbí kẹ́ dín wọn jẹ. Anybody tí Fúlàní bá tún ti pa lẹ́yìn táwọn Ìrù Ẹkùn tí wọ́n bínú gbéṣẹ́ yẹn sílẹ̀ tàbí nǹkan kan mi ni wọ́n fẹ́ gbélẹ̀ o, bóyá látara ìyàlẹ̀ tẹ́ ṣe tàbí tó pé you face the law, you face kìnìkan kìnìkan, tó bá fi lè yọ Ọ̀yọ́ State, Ọ̀yọ́, torí gbogbo àwọn state tó kù nílẹ̀ Yorùbá, Ògùn ní, Lagos ní, Ọ̀ṣun lẹ́gbẹ̀ẹ́ yín bẹ̀ yẹn, wọ́n appreciate Ìgbòho. Èkìtì, Oǹdó, Kogi, Kwara, Ọ̀yọ́ State nìkan ni tí wọ́n ni wọ́n ya létí lápá. Nígbà tó fẹ́ pa Ìgbòho náà, Ọ̀yọ́ State kan náà yìí náà. Nígbà tó máa dalẹ̀ olóyè Sunday Ìgbòho, ẹ tó dalẹ̀ wọn, Ọ̀yọ́ State kan náà yìí. Yes, ẹnu mi gbà á. Nígbà tó nísìnyí báyìí tí ẹ tún fẹ́ bá wọn bẹ̀rẹ̀ wàhálà yìí, Ọ̀yọ́ State kan náà ìtú ni. Kò wá kí ń ṣe Ọ̀yọ́ State lásán o, sitting governor Ọ̀yọ́ State, wọ́n fẹ́ stop ohun tó lè gbòòrò ṣe so that kó má lè flush inú igbó yẹn lọ mọ́, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí tí ń tú, ìyẹn gold kọ̀ọ̀kan tá a rí tó ń mine nínú reserve forest. Ẹ gbọ́ nǹkan tí bàbá wa tó gba gold sọ, wọ́n ní wọ́n ti ń wa gold, diamond, lithium, rhodium, californium, àwọn nǹkan tó yẹ pé tí kódà kó jẹ́ ìjọba, kó jẹ́ nǹkan ẹyọ kan yẹn ní gbogbo Nàìjíríà ní, we be among the best country of the world. Àwọn Chinese kan wá wá, wọ́n á ra àwọn nǹkan yẹn lọ́wọ́ yín lówó tí owó dàpọ̀ mu, owó tí ò ní ìtumọ̀ lójú yín. Ẹ máa rò pé àìlè náà tó nìkan nìkan. Irọ́ ni. Californium, ṣé ẹ mọ tó ta 1 gram? 1 gram is about US$27 million. Californium, bóyá 1 kilogram wá ní àbí 1 gram, I don't know. Ẹ mọ iye kilogram tó máa load sínú tírélà tí ò níye. Ẹ sọ fún mi, tó bá jẹ́ californium yẹn nìkan gan ní ilẹ̀ Yorùbá depend, ẹ ó tó kí gbogbo ọmọ Yorùbá má ṣiṣẹ́ mọ́ táyà fi parẹ́, ó lè bọ́ gbogbo wa. Kábọ̀ sí ń bọ̀ sí, a ní oríṣiríṣi: a ní californium, a ní lithium, a ní rhodium, a ní gold, diamond, white gold, marble, copper, crude oil. Ọlọ́run kẹ́ wa gan. Gbogbo nǹkan lọ́lọ́run fi yí gbogbo Nàìjíríà ká. Ẹ rò pé tó bá jẹ́ pé ọ̀dọ̀ àwọn olórí burúkú ọmọ karambani tó ń pe àwọn Fúlàní, tó bá jẹ́ pé ọ̀dọ̀ wọn ni irú ẹ̀ fall sí, ṣé ẹ rò pé wọ́n máa gbà kan tí yóò bá gbà yìí? Wọn ò lè gbà á láyé láyé. Kò lè sí pé àwọn bàbá wa gọ̀. Àwọn bàbá wa, a nífẹ̀ẹ́ àlejò, humanitarian ni wá, a ò kì í fẹ́ tàyàn nù.
Ẹ má wá take, then don't take our good heart for granted. Gómìnà Ṣèyí Mákindé, ẹ ti fẹ́ máa sọ̀rọ̀ bí ìpè bóyá àwa tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀ a ò mọ tá à ń ṣe. Mo mọ àwọn ọ̀rọ̀ tí mo lè sọ, but torí pé ẹ jẹ́ ẹni tí mo respect, àwọn nǹkan kan wà tó yẹ pé tá a bá gbé jáde ní social media, everywhere máa catch fire. Gómìnà Ṣèyí Mákindé, ẹ má tì wá gàràgà, ẹ fi Ìgbòho sílẹ̀, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ gbọ́, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ẹja ní kì í ṣàkàn. Ah, àbẹ̀wò àgbà mi, èjì àbí ẹ̀fù, kí la máa pe léyìí? Kí la fẹ́ pe léyìí? Gbogbo wa la gbọ́ nígbà tá a ti ń pariwo wípé àwọn Sátánì Sokoto àtàwọn yòókù ẹ̀, wọ́n ti dìde against pé kí Ìwọ Ẹkùn kó má bàa continue iṣẹ́ tó ń ṣe. Wọ́n sọ débi pé wọ́n lọ fáwọn kan lówó kó bẹ̀rẹ̀ sí ní blackmail eré Sunday Igboho, kó máa fẹnu black, kó máa fi destroy Ìwọ Ẹkùn, kó máa pa àwọn rọ́ àwọn nǹkan tí ò tiẹ̀ jọra wọn tí wọn ò ṣe, kó máa parọ́ ẹ̀ mọ́ wọn. Ṣé mọ ibi tí inú yìí ti bẹ̀rẹ̀ sí ní bí gbogbo àwọn tí wọ́n support Ìwọ Ẹkùn? Ẹ wọ àwọn ọmọ karambani tó ń pe àwọn ọlọ́mọ OPC Gani Adams, ẹ kẹ́ ò wọ́n dáadáa. Àtọ̀dọ̀ wọn ní ogun yìí ti kọ́kọ́ bẹ̀rẹ̀. A receive àwọn intelligent kan, inú mi dẹ̀ dùn. Bàbá wa Túnjí Dísù, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ̀mí ò sọ bẹ́ẹ̀ fún yín. Yeah. Wọ́n gbìyànjú gan-an. Wọ́n ní àti director of SS, Department of Security Service, DSS, ẹni tó jẹ́ director of DSS, wọ́n bá wa sọ̀rọ̀. Wọ́n ní Ìgbòho, farabalẹ̀, jẹ́ ká fún ẹ láwọn boys kí ẹ jọ máa ṣiṣẹ́ yìí, so that anything anybody bá fẹ́ plan, the government will be able to stand by you as doing the right thing. Statement yẹn lásán, ó fọ́ gbogbo àwọn ọ̀tá Ìgbòho, nítorí pé wọn ì tí gbọ́ nǹkan tí mo sọ yìí, tọ́kọ̀ rí fọ́tò lásán. Àwọn òpònú tó ń pe àwọn ní àwọn tó náà wà trained, à ń kàwé, àwọn ní strategy. Ìyá ṣé màá máa bẹ̀rẹ̀ àti dárúkọ OPC Gani àbí nǹkan ṣe wọn lórí ìbẹ̀rẹ̀ àti dárúkọ. Bẹ̀rẹ̀ àti dárúkọ báwo. So bí mo ṣe ń sọ lọ, torí pé wọn ì tí rí fídíò yẹn, àwọn ajá Gani Adams wọ́n bá rọ́ síta, AI ní, AI ní, níbo ni irú ẹ̀ ti máa pàdé IG tó máa bá jókòó? Níbo ni IG ti máa invite irú eléyìí? Eléyìí ẹranko lásán lásán, tọ́ọ̀gì lásán lásán, kíníkan kìnìkan. Tí ó bá ṣe pé wọn ní làákàyè, a OIG wàá ṣe Photoshop picture ẹ̀ pé ẹjọ́ dúró nínú house ẹ̀, pẹjọ dúró, o tún wá filẹ̀ sórí fóònù ẹ̀, o tún wá upload ẹ̀ sí social media. Ẹ̀ dẹ̀ rí kẹ́ni ẹ̀ complain tàbí anything. Kí ló tó yẹ pé ọ̀rọ̀ kọ̀ọ̀rọ̀ yín máa ń dàbí orí ọ̀rọ̀ lọ́rọ̀ lòbí kúlé? Kí ló ń ṣe yín? Tẹ́ bá ṣọ́ra, wàhálà gbòòrò máa parí ẹ̀ẹ́kọ́ ní blood pressure, ẹ̀ kú dànù. Ah, ẹ̀yin ológo nìgbòho ológo ni, èèyàn kì í jálá kíkanjú nìgbòho jálá kíkanjú ni. Tí òkè nísìn, olúwa mi ti fèsì láti gbó oríire dé Niger State. Ah ah, mo tó wà báyìí, tó bá tiẹ̀ ti dé Sokoto àbíká, because kí n má parọ́ fún yín, Ìgbòho, ah no, ah, èmi gan tó wá rí ànádá Ìgbòho. Kò ṣe ṣeré ṣeré, kò máa ń ṣeré. Eré lẹ pé ní eléyìí ò kì í ṣe camera rolling action one ẹ́, ó jù bẹ́ẹ̀ lọ, ó kọjá àfẹnusọ. Àwọn ìjọba Nàìjíríà, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódò ọdẹ, tó buwọ́lù pé yá Ìgbòho fọlẹ̀ Yorùbá mọ́ fún wa.
Bá wa fọ̀ kó mọ́ tónítóní. Tó bá nídìí ẹni tí jẹ́ ká mọ̀. Olóyè Sunday Igboho sì tọrọ owó lọ́wọ́ anybody. Di bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀, owó Olóyè Sunday Igboho owó wọn lọ́nà. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀rù ló ń ba Mrs. Gani Adams pé because wọ́n ṣe mọ̀ pé tíyàn bá wá láti ìdílé tí wọ́n lówó rí àbí nǹkan kan bí ojú òrọ̀ lárí, I'm sorry to use that statement. Tó bá ti rí ọlá kékeré báyìí, wọn kì í fẹ́ kúrò ńbẹ̀ mọ́. Ìdí nìyẹn tí ẹ̀rù àti kú ṣe ń bà wọ́n. Wọ́n wò pé táwọn bá lọ jàjà kí nìkan kìnìkan kan tí ogun táwọn bá lọ kó àbí tí gbogbo owó yìí tó bá lọ kọ́ material things, ó wà nǹkan tó ń control Mrs. Gani Adams. Ọmọ ọ ní wọ́n lè mú olórí life wire. Ẹ lọ sí Europe, ẹ lọ sí America, ẹ lọ sí different different continents, ẹ lọ different different Africa, Europe, America, gbọ́ ẹ lọ. Àwọn ọmọ Yorùbá tó wà ńbẹ̀, ẹ lọ bèrè record Mrs. Gani Adams ńbẹ̀, wọn ò lórúkọ tó dáa ńbẹ̀. Gbogbo àwọn yẹn lójú wọn ti là, gbogbo wọn ni wọ́n ti tẹ̀lé lóyè Sunday Igboho, torí pé ìdí tí wọ́n ṣe ń tẹ̀lé Mrs. Gani Adams tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé bọ́n ṣe máa ń dánnu fún wọn. Ẹ̀yin náà ẹ wò, níbo lẹ ti gbọ́ rí kí ẹni tó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò kó máa ní ọ̀tún Ààrẹ Kakanfò, òsì Ààrẹ Kakanfò, balógun Ààrẹ Kakanfò, chief of staff Kakanfò, kìnìkan kìnìkan? Madness. Ṣe rò pé ipò ọlá nípò Ààrẹ Ọ̀nà Kakanfò? Ipò jagunjagun ni. Ah, ẹni tó máa fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ò kì í fọ́ fúnfún, tí ò fọ́ fẹ́nìtì. Kò ń ṣe irú yín tí wọ́n foyín sí yín lẹ́nu tẹ́fẹ̀ẹ́ gbẹ́nu kúrò bẹ́ẹ̀ mọ́. Gbogbo yín yóò kì í ṣàjìjàgbara, ohun tá jẹ là ń wá nìyí. Ẹ̀ ń ṣàjìjàgbara. Tẹ bá jájìjàgbara ní gbogbo ohun tó lè Sunday Igboho ń ṣe ayé gbogbo yín pérépéré bọ̀, tó pé ẹ̀ kì í ṣe àjìjàgbara láti ilẹ̀, ìyà ló gbé yín débi tẹ́ dé yìí. Ẹ ti wá rówó nìyẹn, ẹ kẹ wá sọ̀pàpọ̀ nù. Bàbá Fáṣẹ̀hùn tó bẹ̀rẹ̀ OPC, ń tó ṣe torí ẹ̀, ń tó ṣe create OPC kọ́ lẹ̀ ń ṣe. Ẹ́ ṣèbí nítorí ẹ̀ náà níjọba ṣe make sure pé wọ́n declare as terrorist, tí wọ́n tọ́ mọ̀ mọ̀, tí wọ́n jẹ́ kó OPC gbérí mọ́dọ̀lá, torí wọ́n mọ̀ pé tó bá tún fún yín lágbára kan ẹ̀, atrocities lẹ́yìn máa fi commit up and down. Tó bá dàbí rọ́, mo ní àwọn ẹlẹ́rìí kan bíbà tí mo lè play fún yín kí n tó wá play ibi tá à ń lọ gangan. Ọmọ Yorùbá, ẹ má wò mí níran, ẹ support mi. Mo sọ fún yín pé I need another phone, to be sincere. Ẹ dẹ̀ mọ̀ pé ṣé tá à ń ṣe yìí kò ń ṣe iṣẹ́ tí ò lè lo anyhow phone, because camera matter níṣẹ́ yìí, processor matter, gig matter, RAM matter. Àwa tá à ń ṣe kìíní nìkan la mọ àwọn fóònù tó dáa fún streaming. At least fóònù kan tí fóònù mi kan tó bàjẹ́ sí i tí mo ní, wọ́n ní máa fi 210,000 fi ṣe níbì kan, ibì kan wọ́n ní 215,000, 5,000 difference. Owó pọ̀ lọ́wọ́ mi báyìí. Kódà bí mo ṣe yẹn gan, a tún sì níbi fóònù tá a bá máa fi cover a lot of things. Irinṣẹ́ ta nídìí pọ̀, kò ń ṣọ̀rọ̀ 15, 20 million mọ́. Everything nìkan wọ́n sí. Mo rí microphone kan tó máa ń dè nígbà tí mo lọ ná. Kódà the most cheapest one tí mo rí tó jẹ́ original bẹ́ẹ̀ kò lé ní three hundred and something thousand. Tí bá lówó yẹn lọ́wọ́, àti ẹ̀kọ́ níwájú mi. Ẹ kẹ́ ẹ̀ rádúró irinṣẹ́ fẹ́ẹ̀ sọ pé èmi media tó tẹ́ kó tún ní equipment jù. Kò ń ṣe títí ìgbéraga àbí nǹkan kan o, because I invested heavily on this platform. I invested heavily. Torí ẹ̀ mo ṣe ní drone, mo ní recording camera personal, private, tó jẹ́ tèmi. Mo ní àwọn lens kan tó pé tí bá tó sọ̀rọ̀ camera tó máa gùn tó yìí tí mo lè fi yà kó tó bá jẹ́ very far. A lè wà ní sókà ká yà kan. Mo lè wà nílé Chief Sunday Igboho ní orí òkè ilé wọn kí lè yà kan tó lọ sókà with this my zoom full camera. Yes, A tún ní èyí tó tún wà powerful jù báyìí lọ. A need the desktop, a need the standard solar or generator. Àìmọye àwọn ọmọ ló ń lọ gbòòrò ayé, àìmọye information, but ìlú tí mo wà yìí, ah, gbèsè rèé o láti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbòòrò náà ìjọba solar ló ń lò torí owó na die káàdì ni o. But òun mo ń sọ pé ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ̀ gbádùn pẹ̀lú bí nǹkan tún ṣe wọ́n tó yìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí ibi táwa wà, á ní complain anything. Gbogbo nǹkan tẹ́ ẹ rà Nàìjíríà, times four, times five làwa rà níbí báyìí. Ohun tẹ́yin bá rà ní ₦20, wọ́n á tà fáwa ní ₦100. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pójú ò tì wá. Ọmọ bá ní àtọrọ mi ìyó ebi ò pa mí. Lóòótọ́, tàárọ̀ lè má bàa tọ̀sán gbà mí, but kò ní burú títí tí kì í má jẹ̀kan. Níjọ́ tí n bá dẹ̀ jẹ̀kan, ijọ́ kejì mo gbọ́dọ̀ jẹ̀kan tàbí kejì. Ẹ́ I've invested heavily. Ẹ̀yin ò àti get studio sí ní studio tí mo sọ fún yín gbà yẹn, inú ẹ̀ la wà báyìí. But àwọn studio table, desktop, gbogbo àwọn iṣẹ́ tó yẹ kó wà on ground kò sí Nàìjíríà. A lot of people promised and they later disappoint. Torí ẹ̀ mi sọ wípé ẹ má send gadget sí mi, owó ni kẹ́ send for security reason. Tẹ́ bá rántí gbà kan tẹ́nìkan ń fún ìkan náà àwọn brother wa ní fóònù pé kọ́ bá wọn mú fún bàbá Professor Banji Akíntóyè, tó ní kọ́ bá wọn fún wọn kọ́ máa lò satellite phone. At the end of the day, làṣírí tú, la rí pé tracker wà lára fóònù yẹn tó máa fi monitor gbogbo èrè bàbá wa Professor Banji Akíntóyè. Káná bọ́ta nùkòtò nígbà tí wọ́n fi lo fóònù yẹn, wọ́n á ti palẹ̀ mọ́, because live location wọ́n ń show lọ ní ọ̀dọ̀ àwọn tó fi tracker yẹn síbẹ̀. Can you see? So to be on the safe side, dandan kọ́ ni kẹ́ send owó tí ẹ̀ owó tí màá fi rà. Ení tere, èjì tere, á débì kan. 0214168704, 0214168704, 0214168704, 704. Yes, GTB, Williams Olúwatósìn Ìdáhùn lẹ máa rí lórí ẹ̀. Fẹ́yìn kí n tó bọ́ sí apala kejì, mo máa bẹ̀rẹ̀ sí ní play àwọn fídíò fún wa sí, but ká tó débẹ̀ yẹn, ẹ má gbàgbé, fẹ́yìn tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa subscribe, ẹ like, ẹ bá wa share, kẹ́ recommend ẹ̀ fáwọn olólùfẹ́ yín, so that bó bá ṣe ń jábọ́ báyìí, ẹ jọ máa rí lásìkò kan náà. Ẹni tó lọ bá dẹ̀ bùkún fún nínú wa, ẹ join membership wa. Ení tere, èjì tere, tá a bá kó gbogbo ẹ̀ pọ̀, ó máa dùn ún. Nísìnyí báyìí gan gan, mo tún ní mọ́tò, ó ti di dandan báyìí. Gbogbo yín náà lè rí movement ìwẹ̀kùn, ó yẹ ká jọ máa lọ káàkiri gbogbo tó bá ń lọ. Ká ní tẹ́lẹ̀ tí mi ti ra àwọn gbogbo àwọn irinṣẹ́ tí mo rà yìí, tí mo sì ní cash lọ́wọ́, ẹ béèrè, kò síbi. Ah, God so good pé ìyá àti bàbá wa náà ẹ̀ ń wò mí. Tẹ́ bá ń wo olóyè Sunday Igboho báyìí, ẹ máa rí mi lẹ́gbẹ̀ẹ́ wọn. Mọ́tò ló já mi tọ̀ mọ́ báyìí. Ẹ ṣàánú mi, ọmọ Yorùbá. Ẹni tó bá ní mọ́tò méjì, kọ́ bùn mi, kọ́ bùn mi lọ́rẹ̀. Mi mind kó ṣáà jẹ́ mọ́tò tó yẹ pé á lè lọ sí àti Ìbàdàn, á lè lọ sí Èkìtì, á lè dé láì fún wa problem. Ẹ support mi, mo need mọ́tò. Ẹ̀yin Masbi TV fans, ẹ lè ṣe é, kódà ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo need mọ́tò, ìyẹn ọ̀tọ̀. Mo need irinṣẹ́ ní studio, ìyẹn ọ̀tọ̀. Kò sáṣetì fọlọ́run. Mo nígbàgbọ́ pé jọ́kan-jọ́kan àánú máa fọhùn láìpẹ́ yìí díẹ̀, gbogbo ti ń jẹ́ tọlọ́run. Ọlọ́run á wọlá inú kan àti ọlá pé gbogbo nǹkan tá à ń ṣe yìí, mò ń ṣe tọkàntọkàn pé kílẹ̀ Yorùbá ká bọ́ lóko ẹrú. Ọlọ́run á wọlá yẹn, á wá fi ṣíjú àánú wò èmi náà, á fi ṣàánú mi, á fi gbé àwọn aláàánú pàdé Pàdé mi, àwọn destiny helper. Ọmọ Yorùbá, kó má dàbí pé bóyá ẹjọ́ mi ń pọ̀ jù. Fẹ́yìn tẹ́ bá mọ ibi tí a ti ń bọ̀, mo máa play fídíò yẹn fún wa nísìnyí. Ẹ̀yin tẹ́ bá mọ Governor Ṣèyí Mákindé, ẹ kìlọ̀ fún wọn. Ẹ sọ fún wọn, àwọn tó rí visions wọn, kó má fi ọwọ́ ara wọn jẹ́ kí vision yẹn come to pass. Tó wọ́n ti prophesy, wọ́n ti sọ, wọ́n ní if care is not taken, Governor Ṣèyí Mákindé, ẹ̀sín ní wọ́n máa bá kúrò ní orí seat yẹn. Àwọn ò bẹ àbẹ Ọlọ́run ẹ̀ fún yín bọ̀, kó má bàa wá rí bẹ́ẹ̀ ni èmi gẹ́gẹ́ bí kan náà tó máa ń defend yín, tó nífẹ̀ẹ́ yín, tó máa ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé bọ́ ṣe ń sọ̀rọ̀ yín kọ́ lẹ ṣe rí. Ẹ disappoint èmi náà, honestly. Kí ló dé? Bó la ń lọ táàrọ̀ pọ̀? Ẹ disappoint wa, kò ní ṣe rí ilé ẹ̀ka bá rò báyìí lọ. Ó wà very very disappointing. Tó bá kó má dàbí pé bóyá ẹjọ́ ti pọ̀ jù, ẹ jẹ́ n play fídíò yìí nínú fídíò bíi mẹ́ta, màá play eléyìí. Ẹ kí wá jọjọ náà, mò ń bọ̀, mi ò tí ì dé.
State. The past few weeks' events have made it imperative that I address issues that have to do with the internal security of our dear state. Barely a week ago, I had cause to call
Ẹ má bínú o, ẹ má bínú tó ẹ lọ padà padà sí bẹ́ẹ̀ ní sí àwọn advert yẹn ní wọ́n tó bá ń ṣe wọ́n tó wà máa ṣe advert àwọn fídíò fake kan tó ẹ ká máa gbọ́ láti bẹ̀rẹ̀.
Cause to call out members of the press who were allowing themselves to be used to stoke ethnic tensions among the good people of Oyo State. There have been stories in the press targeted and exaggerating the security situation in the state.
Ṣé ẹ gbọ́?
However, we cannot overlook the fact that there have been deliberate instances that cause concern.
Wọ́n ṣẹ̀ Ẹ máa rí i pé inú yẹn ṣẹ́jú sí wọ́n múná lọ. Mo dúró like 4 hours kí n tó ṣe population tẹ́lẹ̀. Ìdí nìyẹn tẹ́ gbọ́dọ̀ support wa ẹni pé èjì pé ká ní mò ń lo solar, irú ẹmú náà lẹ́wọ́n máa pick lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ support wa o.
The fragile peace between the herdsmen and farmers in Okeogun is being threatened. Individuals who are not authorized are going around chasing people
Ṣé ń gbọ́? Who are the individuals? Ṣé wọ́n lórúkọ ni? Ṣé Àmọ̀tẹ́kùn ò lórúkọ? Ṣé Àgbẹ̀kọ̀yà ò lórúkọ? Ṣé Vigilante ò lórúkọ? Ṣé Ìrù Ẹkùn náà ò lórúkọ ni? Àbí kí ló ń ṣẹlẹ̀ sí Mr. Mákindé? Kí ló ń ṣẹlẹ̀ sí yín? What's wrong?
From their homes and causing mayhem.
Àbísí ìdá.
This assault on residents of Oyo State is not the way to further the Yoruba cause. Let me state that we shall not sit back and watch anyone make any law-abiding resident of Oyo State feel unsafe in their homes.
Hello, Mr. Makinde, ẹni tó kọ speech fún yín kò mọ tó ń ṣe. Ṣé àárín ìlú lóye Sunday Igboho ti lọ bá wọn, àbí ẹ sọ pé ní ọjà ni? Kò ń ṣe inú reserve forest níbi tí òfin wà pẹ́nìkan kò gbọ́dọ̀ wọbẹ̀. Ẹ́ ta gbọ́ pé ìjọba yín ti talẹ̀ lọ súra, tọ́pọ̀lọpọ̀ yẹn ti sọ ibẹ̀ yẹn di residence tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Adákẹ́ àsọ̀rọ̀ èyí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la gbọ́. Gbogbo ọbẹ̀ kò dẹ̀ kí ń mìíní fún àgbà. Ó máa ń sọ fáwọn èèyàn, ọjọ́ orí kọ́ lágbà o, ìrírí làgbà wà àtọkàn.
Farms or business places. We are aware of some people circulating flyers and giving people ultimatums to leave their land. This is totally unacceptable and will not
Hello, nobody is giving anybody ultimatum to leave their land. That is a lie. Nígbà tó lọ sí Ìgbòho, wọ́n ní wọ́n fáwọn Fúlàní yẹn ní 2 hours kó provide àwọn ọmọ tí wọ́n jí gbé. Wọ́n dẹ̀ provide àwọn ọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
Less than 40 minutes, wọ́n mú ọmọ yẹn dé. Now, ìtẹ́túrí pé wọ́n tún rescue lẹ́ẹ̀kejì yẹn mítù nìyẹn. It's about four to five different cases. Yes.
Be condoned. The Constitution of
Wọ́n láwọn ò ní gbà kó wà nínú ìlú wọn táwọn ọmọ wọn bá continue láti máa jí àwọn èèyàn wa gbé, láti máa pa àwọn èèyàn wa. Báwo ni àwọn èèyàn ti máa já tọ̀hún wá? Báwo la tọ̀hún ìwà tí máa wá láti Kaduna àbí Kano tó máa pààyàn lọ́yọ̀ọ́ State? Tẹ wá expect pé àwọn bàbá tiwa tó jẹ́ local security kọ́ máa act, wọ́n máa act. Ṣùgbọ́n àwọn tó ń sọ náà lélẹ̀ tẹ́ tún sì ń gbèjà wọn. Ó dẹ̀ mélòó tí Sultan Sokoto tó gbèjà Yorùbá against Fúlàní? Níbo lẹ́yìn tí rí? Àbí gómìnà ilẹ̀ Haúsá wo ló gbèjà Yorùbá against ọmọ wọn? Ẹ bẹ́ẹ̀ bá ṣe gbogbo ayé náà àti báyìí ti gbé ẹ̀yìn lẹ́mu.
The Federal Republic of Nigeria, 1999, as amended, which I swore to defend and protect, guarantees freedom of movement in Section 41(1). So
Hello, nobody is threatening their movement. Nobody is stopping them from moving. What we are saying is we don't want kidnapper. We don't want terrorists on our land. Let them go for good. Ẹ́ àwọn tó ń pa wá, ẹ ẹ̀ rí àwọn yẹn. Àwọn èèyàn tí wọ́n ń pa, wọ́n á ní Ìgbòho inú ìlú tọ́jọ́ mọ̀lú kan tàbí tí wọ́n jẹ jẹ́ family. Wọ́n wá dákẹ́, wọ́n wá ní lọ ké pè wọ́n. Nígbà tó mọ̀ pé wọ́n ń ṣe tara àta, dájúdájú wọ́n á ṣe sílé náà. Ẹ wá náà fún ọ ní ultimatum, wọ́n ń ṣe kíní kan, wọ́n ń ṣe gbá. Níbo lẹ ti máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ tí ò wúlò tẹ máa ń sọ ńgbà míì? Ẹ́ níbo lẹ ti gbọ́ àwọn ọ̀rọ̀ jàkújàkú báyìí?
Such that citizens are free to reside in any part of the country without fear.
The same 1999 constitution, did it give anybody power to kill anybody? The constitution is there to make peace to the nation, not segregating, castigating, not all of that. We are all equal before the constitution. Ṣé ó wà ní òfin Nàìjíríà pé Fúlàní lágbára láti pa ọmọ Yorùbá tàbí láti pa Haúsá tàbí láti pa Ìgbò nílẹ̀ bàbá wa? Even while you guys are not even legally in this country, you are invaders. You invaded Sokoto and some other part of Nigeria because they are mugu. Àwọn náà alábọ̀dé ni wọ́n. Wọ́n ti rò pé àwọn Haúsá làwọn máa ṣèjọba lọ títí láéláé, wọn mọ̀ pé wọ́n ń ṣe Haúsá, Fúlàní. Wọ́n wá fẹ̀sìn fún yín lómi ọbẹ̀ jẹ. Wọ́n wá fẹ́ gbé wá sí ẹ̀ ń ṣe sí South West. Ẹ̀ ń ṣe mistake. Ṣèbẹ́ gbọ́ ẹ ti gbọ́ àṣẹ tí Sultan pa, Sultan Sokoto àtẹni tó jẹ́ Miyetti Allah President General all over the world. Ó ti ní kí gbogbo àwọn Fúlàní kó move out of South West forest, kó lọ occupy east tàbí north, tí wọ́n mọ̀ pé Ìgbòho bá wọn ṣeré. Yes, that's the fact. Wọ́n mọ̀ pé Ìgbòho rán yàrá ìyá àwọn. Wọ́n mọ̀ pé Ìgbòho ní cooperate, torí ẹ̀ lẹ́sìn tó yẹn sọ pé ẹ kọ́ má gbé security ilẹ̀ Yorùbá fún Ìgbòho, Gani ni kọ́ gbé fún. Wọ́n ti mọ̀ pé wọ́n á rí ìyẹn control, wọ́n á rí ìyẹn lù dáadáa. Ah, Yorùbá, Ọlọ́run má ṣàánú wa.
Were determined to preserve that right in Oyo State. Therefore, I'm calling on any individuals or groups planning to take any actions that will lead to the forcible removal of anyone from Oyo State to desist from taking such actions.
Ṣé ń gbọ́? Even the Ṣé ń gbọ́rọ̀? Ẹni tó bá fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀, kó ètè jáwọ́ kúrò ńbẹ̀. Ṣé àwọn tó gbébọn tó ń pa wálẹ̀ pè ní incident àbáwọn? Abẹ́wà gbà mí, ẹ lọ sùn náà. Àwọn èèyàn ń pa wá, ẹ wá ní ká máa act. Who does that? Mo mọ̀ pé tó bá yẹ pé àwọn ọmọ tẹ bí nìkan báyìí ṣẹlẹ̀ sí, sorry to say that, sir, tó bá jẹ́ àwọn ọmọ yín wà náà, àwọn ọmọ tó jí gbé lọ sí, tí wọ́n jí ní Ògbómọ̀ṣọ́ tó gbé lọ, Tọmọ ọdún 2 wà nù wọn táwọn òbí ò tí fojú rí wọn up to now. Tọmọ yín bá wà níbẹ̀, mo mọ̀ pé ẹnì ìjókòó ẹ ní máa gbogbo owó tí ẹ̀ ń wí. Ó sure fún mi. Ìgbà tó yẹ pé àwọn ọmọ yín, your families are heavily protected. They might not even be in Nigeria. Even if they are in Nigeria, they will be heavily secured. Àwa tá lẹ́ni tó máa protect wa, tó máa secure wa heavily, then ṣé a ò ní tẹ̀lé the right person tó yẹ ká tẹ̀lé, ẹni tá a mọ̀ lè dáàbò bò wá, which is Olóyè Sunday Igboho? Any other person to lead Southwest Security Network is a failure, nonsense.
Any persons who fail to abide by this directive will face the full wrath of the law.
They are not going to take it.
All local governments and local council
Ẹ jẹ́ kí àwọn Fúlàní máa tì ojú náà jà díẹ̀
are directed to work with the traditional rulers and the officers of the security agencies to ensure that peace is maintained in all parts of the state. Dear good people of Oyo State.
Now, ọmọ Yorùbá, ẹ sọ fún mi, ẹ gbọ́ nǹkan tí gómìnà Ṣèyí Mákindé, gómìnà wọ́n sọ̀rọ̀ lẹ́nu dẹ̀ ń létí. Ah, ó mà ṣe o. Ẹ wo tí politics sọ àwọn èèyàn dà. See what politics has turned this man to, all in the name of pé ẹ fẹ́ support wa tó bá fẹ́ jẹ president. Láàárín èmi àti yín, ṣé lọ́lọ́ báyìí báyìí ṣe lè contest president kẹ́ wọlé? Ṣèbá awareness lẹ fẹ́ wá ṣe, ó ṣe wá dogun kinní báyìí. Kí n shock yín, northern Nigerians can no longer produce president. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn for now, because they don't have the number, they don't have the intelligence, they don't even have any of it. So kàkà tó máa tún wá fi wọ́n ní kàkà táwọn tún máa wá fi jẹ́ ká tún gbé fún Fúlàní, ó better kó sì wà lọ́wọ́ Yorùbá àtọwọ́ Ìgbò tàbí ọwọ́ àwọn South South, Middle Belt kankan, tàbí Yorùbá gan, to be on the safe side. Tó wọ́n mọ̀ pé Yorùbá ò kì í yà ní. Ẹ sọ fún mi, kí ló ń jó yín lọ́wọ́ tẹ́ ẹ̀ fi jólẹ̀? Ah, ó mà ṣe o. This is 40 something minutes, time ti lọ gan. Mo bẹ̀ yín, ẹ ká pọ̀ ní second number. Fẹ́yìn tẹ́ bá fẹ́ wá gbé polówó ọjà fún wa, tàbí ẹnì kọ̀ọ̀kan tẹ́ fẹ́ pè wá ṣàkíyèsí, àbí kan tẹ́ fẹ́ jẹ́ ká bá yín pariwo ẹ̀ síta, ẹ pè wá sórí +229, WhatsApp ní o, +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. Ẹ̀yin tó lọ́ bá dẹ̀ bùkún fún, ẹ support àwọn project wa tó wà nílẹ̀. A ṣèlérí fún yín pé a ò ní dójú tì yín, a máa ṣe kọjá bẹ́ẹ̀ ṣe fẹ́ gan, ṣùgbọ́n owó ni kẹ̀kẹ́ ìhìnrere. Kò sẹ́ni kankan tó ń fèmí salary. I'm not collecting a dime from anybody. I'm doing all this with my sweat. I choose to be doing this láti máa create awareness lórí afẹ́fẹ́. Kò ń ṣe gbogbo èèyàn ló láyà tó lè ṣe nǹkan tí mò ń ṣe. Mò ń ṣe torí pé èmi kọ́ mo múra mi. On normal ground, mi lè sí ní aspect ká máa dey whine. Ọmọ Yorùbá, ojú agbó kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ má wò mí ràn, ẹ ò gbà yín mi ká o. Ẹ kẹ má yẹ kó dìgbà tó bá ń call mi out lórí social media tó ń fi yín bú mi. Ìsìn tí ò tí dé stage yẹn, ẹ support mi. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ ilé tá a fẹ́ gbà tí mo sọ fún yín, mo ti lọ yáwó àti balance ẹ̀ tó owó tá à ń wá báyìí, 370,000 tí màá fi balance ẹni tó yá mi lọ́wọ́. Ìyẹn ti lọ bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ọ̀rọ̀ ilé àti kíní ti lọ nìyẹn, wà fún equipment àti mọ́tò. Ẹ lè ṣe. Mo fẹ́, I swear to God Almighty, lára èèyàn tẹ́ ń wó tí ó bá ní bí nǹkan ṣe rí sí, mo mọ èèyàn kan tó lè gbé mọ́tò fún tí ò ní mọ̀ pé òun fún mi mọ́tò. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá tún sọ̀rọ̀ wá ní kí ló tó lọ bá gbogbo mọ́tò nǹkan wà ní ọmọ Yorùbá, ọjà tí wọ́n ń tà ní It's not private, it's for sale. Mi ì jẹ́ lè torí pé bóyá wọ́n nífẹ̀ẹ́ àbí kan kí wọ́n máa sọra mi di liability sí wọn lọ́rùn. No. Nǹkan tí mò ń ṣe, I choose to be do because I love doing it, because I hate when they cheat somebody. Eh? Ìrẹ́jẹ, mo kórìíra pé kéèyàn máa rẹ́yàn jẹ tàbí kéèyàn máa fìyà jẹ̀yàn lọ́nà àìtọ́, kò ń dùn mọ́ mi nínú. It's still part of cheating. Tàbí pabambarì kéèyàn tún wá ní ìgbéraga, mi ò kí ń bọ́ ní ìgbéraga yẹn ṣe. Ọmọ Yorùbá, ẹ support mi, ẹ má wò mí níran. 08176, Nàìjíríà number mi rèé o, 08176034216, 08176034216. Oòduà gbè wá, onígbé ọ̀dàlẹ̀ o. Ó dàbọ̀.